Àti gbéra, ìrìn àjò yá, iléyá máa dé. Yorùbá nation, no going back. Torí Britain ṣe tó kàn wọ́n pẹ̀lú life tiẹ̀, life tiwa ní ká lé. Kò yẹ nísìn bá ṣe máa gbára wa sílẹ̀, káwa náà lè ní better life, so that ká lè end the fraudulent 1914 amalgamation, kí a lè ráyé gbé, torí Yorùbá land máa wà, èèyàn nú ẹ̀ ló máa máa lọ. So better ká jàjà yẹn tán nísìn, ká má accept bullshit látọ̀dọ̀ anybody. Àwọn kan máa sọ fún mi pé kò possible, ẹ kò tí ṣeé ṣe. Má jẹ́ kó tún ẹ̀, kò sí kan tó ṣeé ṣe. Nígbà tá a ti fẹ̀mí wá sí, tá a ti fara sí, a ti náwó, a ti ṣàdúrà, ẹ àwọn tí tó tún gbéra nìyẹn. Torí going to Heathrow Airport, Africa, ilé ló lọ, àti lọ nìyẹn. Ẹ so ó better kí wọn náà ṣe kí ni, kó tètè já sí, ká lè jọ délẹ̀ lérí, torí pé kí ni, ilẹ̀ lérí wa kò pẹ́ mọ́. Kò tí understand mi sí, ká lè develop gbogbo ilẹ̀ Yorùbá, ká lè connect gbogbo ibi tó yẹ kó connect. Kò sásìkò, but ẹ má jẹ́ káwọn olóṣèlú kọ́ tàn yín jẹ pé Yorùbá land kò possible ká ṣe Nàìjíríà. Nigeria is a British created country. Àwọn ló create Nigeria for their own selfish interest. No retreat, no surrender. Yorùbá nation, no going back. Koiki Media checking out.